Má ṣe kẹ̀yìn sí mi o. Aláàánú mi, aláàánú mi. Ìwọ tó ti ràn mí lọ́wọ́, má kọjú ìjà sí mi.
Ẹni àgbójúlé ló ń já ní kulẹ̀. Ẹni àbáfọ̀rọ̀ lọ màá ló ṣe ní báṣubàṣu. Put your trust in the Lord, trust no one, because kòkòrò tí ń jẹ ẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà o. Igi àbáfẹ̀yìntì, gbogbo ẹ̀gún ló jẹ́.
Àdúgbò wọn dà wọn ló tilẹ̀kùn mọ́ rí.
Ṣé àti Àdùkẹ́ dẹ̀ wà lókè yẹn ṣá? Mo ti kọ́lẹ̀kùn kọ́lẹ̀kùn wọn.
No, I have to respect. Gbà gbà gbà, lọ bá mi sílẹ̀kùn yẹn, kó sọ pé mo pè. Tó bá jẹ́ bó jẹ́ bó ṣe jẹ́ ni màá ní kó rọ́ mi lórí bẹ́ẹ̀ ni tó wà bẹ́ẹ̀ ni.
Kí ló lè tó yẹn? Àgbàṣà lè jà.
Jáde. Ẹ wọ, ẹ má ṣe báyìí máa ro nǹkan o. Ẹ ti rò jìnnà ju o. Èmi dẹ̀ gbà ládùúgbà pé gbogbo ibi tí omi ara wọn àti ẹ̀jẹ̀ ara wọn ti damage. Ọ̀rọ̀ Ọlọ́run àfi agbára ìsọ ẹ̀ síbẹ̀ padà. Ọlọ́run á fún wọn lára dá àkókò ní rẹ́ṣù ànípàdé àgbákò. A máa máa lọlé, a máa máa bọ̀ ọ́ lé ní. Ẹ pẹ̀lẹ́ sà, mo kàn ní kí wọ́n béèrè pé báwo lára mọ́mì náà ni.
Màmú ọdún nǹkan tí wọ́n yẹn kó kiri tiwọn. Ṣebí kí ni ká ti ṣe ká bá ti gbé ká bá ti sọ ni wọ́n ní wọ́n gbàwẹ̀, àwọn ń ṣe kíní kan, wọ́n gbàdúrà, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n lè wọ́n ṣe wà yẹn, wọ́n lè lọ 60 days ní ilé yẹn wọn náà, wọ́n gbàwẹ̀, wọ́n gbàdúrà. Tó bá para yín, kílẹ̀ ń gbà kílẹ̀? Èmi kan tí mo ṣe kíní kan mi gbàwẹ̀, ó ti gba gbogbo ẹ̀, ó lọ láàrin hospital. I thank God ṣá.
Ẹ̀yìn kan tá a tiẹ̀ tá à wá kí ààrẹ wọn lẹ́yìn abàmì kan wà bí kan ní. Èmi ò lè fèsì ẹ̀yà abàmì kankan mọ́ o, because eléyìí tí ojú mi rí the last time yẹn, ah, mi ò rò pé mo lè continue. It's better ká lọ bá prophet kó dẹ̀ bá wa wà nígbà tó.
Aláàánú mi, jọ̀wọ́ má ṣe kẹ̀yìn sí mi o.
Ìjókòó wa yìí, ọ̀rọ̀ kan lóṣù ni mo fẹ́ sọ. Wọ́n dẹ̀ ti ní ogun àsọtẹ́lẹ̀. Adéṣẹwà, Àdùkẹ́, ìjókòó tí mo jókòó yìí, mo ń pa láṣẹ fún ẹ̀yin méjèèjì láti mo ṣe sọ̀rọ̀ yìí lọ. Mi fẹ́ gbọ́ ọ̀rọ̀ kankan bí àwẹ̀ bí àwẹ̀ bí àwẹ̀ ní ilé mọ́. Ẹ tó bá wọlé máa gbàdúrà, ẹ wọlé máa gbàdúrà, tó bá wẹ̀ kó gbà ní ẹni wẹ̀, tó bá sì wẹ̀ ó lè máa gbàdúrà. But àwẹ̀, Àdùkẹ́, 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 mi fẹ́ gbọ́rọ̀ kan bí ẹni wọ́n fẹ́ gbàdúrà. Olókè tó bá wẹ̀ kó lọ, kó lọ gbà olókè sinagogu, olókè Sinai, olókè tó bá wẹ̀ kó lọ, kó lọ gbàdúrà. I don't have problem with that, but ọ̀rọ̀ àwẹ̀ mi ìfẹ́ gbọ́ mọ́ o, ọ̀rọ̀ àwẹ̀ mi ìfẹ́ gbọ́ mọ́ o. Ẹ bọ̀ tí bá ní mi mọ ẹ gbogbo eré tá à ń sá kiri náà, irọ́ ni mo pa, irọ́ ni mo pa. Gbogbo ọ̀rọ̀ lórí pé àdúgbò bíi tá à ń bá kiri nílé yìí láì jìnnà, etí àgbọ̀ rẹ̀, etí àgbọ̀ rẹ̀, láìpẹ́ láì jìnnà, mo ti ń gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé láìpẹ́ yìí ọ̀rọ̀ wa máa já sáyọ̀ nílé.
Chief, ìyẹn ni kẹ́ máa sọ, because ẹ sọ fún wa pé ẹ máa find solution sí náà. Solution tó bá dá ní o, because èmi ò fẹ́ gbọ́ pé ẹ gbé ìyàwó kan wá, ẹ gbé ọmọ kan wá, ẹ gbé wọn lórí. Mi ò fẹ́ gbọ́ o, mi ò fẹ́ gbọ́ pé wọ́n fẹ́ yàwó lé mi o. Mi ò ní gbà yẹn o. Solution tó bá dá ní kẹ́ wá sí o. Mi ò ní fẹ́ gbọ́ pé wọ́n fẹ́ yàwó kan lé mi o. Mi ò ní gbọ́ o, torí ìgbà tí mo fẹ́ fẹ́ yín, ẹ sọ fún mi pé mo fẹ́ yàwó lé mi o. Mi ò ní gbà o. Ẹ̀hẹ̀n, tèmi mo sọ yẹn o.
Bó ṣe sọ nìyẹn, nǹkan tó fẹ́ ló sọ. Bó dẹ̀ ṣe sọ yẹn, bó ṣe máa jẹ́ nìyẹn. Ó lóun ò fẹ́ yàwó, a máa bá fẹ́ bẹ́ẹ̀. Òfin yín náà nínú ilé pé nǹkan tádùkẹ́ bá ti fẹ́ o ní kí gbogbo wa bá fẹ́. Ẹ̀mí ọ̀gá dẹ̀ ni, so bó ṣe máa jẹ́ náà nìyẹn. Àbí ọmọ ọlọ́mọ láti ó gbọ́.
Káàtì wàá gbọ́ pé bóyá ọ̀rọ̀ ìyàwó ò ṣe ìyàwó ni, ṣé nígbà tí mo fẹ́ gbé òun wọlé, ṣé Wọ́n sọ fún mi pé ó fẹ́ kí n gbé anybody wọlé.
Ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ sọ sínsìn nígbà tẹ́ ẹ fẹ́ yìí. Èmi nìyẹn, ṣèbí mi gbarú ẹ̀ ni. Òun lòun ò gbarú ẹ̀, kò ń ṣadé ṣẹwà, Àdùkẹ́ lórúkọ tiẹ̀. Ó lóun ò fẹ́ yàwó. Ẹ̀yin dẹ̀ lẹ ti sọ ẹ ní nǹkan tó bá ti fẹ́ ní ká bàbá fẹ́.
Ó sọ̀rọ̀ sí mi nìyẹn o.
Èmi ni mo sọ yẹn o, mi ò fẹ́. Because bàtà fẹ́ fẹ́ mi, ẹ sọ fún mi, ẹ bá mi lágbèrè pé ẹ máa gbé anybody. Èmi ò fẹ́ o, ẹ bá mi lágbèrè pé máa fẹ́ yàwó tẹ̀lé mi.
Àwọn sọ fáwa náà, wọ́n sọ fáwa náà.
Èmi ṣáà ti sọ ti tèmi, ẹ̀yin lẹ mọ̀, èmi ti sọ ti tèmi. Mi ò fẹ́ yàwó o, wọn kì í fẹ́ yàwó lé mi o, ẹlẹ́dàá mi ò gbà o.
Ọ̀sán kòkòrò kan náà ló dédé pé.
Ẹ̀yin ẹ máa wọ̀ mí ṣe gbọ́ nǹkan tí màá ṣe wà nínú mi kò gẹ́gẹ́ bóyá sọ tí wàá gbọ́ rẹ̀.
Àmín. Ọlọ́run á fún yín gbogbo ẹ̀ ṣe.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Kola, e be like say you no dey hear word, eh? You no dey hear word. As I don dey hear, people don dey tell me. I dey tell you say this thing na true. This girl dey arrange, she dey do runs. The runs too much. They dey tell me, they dey update me, they dey give me every info every time. Which levels na? Oh, dey jara ẹ. Òun àti Bùnmi kan náà ni. Club. Òun àti Bùnmi kan náà ni. Aristo daddy. Ah ah. In fact, she and Bùnmi na dey travel every weekend sef. Ah ah. Ó dey improve gbogbo kíní fún ẹ o. Awale weekend. I mean, akówó wá. Buy clothes. In fact, e even fit dey buy you meat sef. Oh, dey jara ẹ. Guy, you want make this girl just chop your life? You no wan wise up. You no wan clear yourself. Comot wipe that glass for eye na.
Hello, guys.
Ah, oh baby, wetin dey now?
Hi,
Ah, I'm not looking bad. Have your seat.
Thank you.
Kola, I dey come.
Kí ló ṣe, Kọ́lá?
Sit down. Jókòó.
Mo ní kó jókòó síbẹ̀. So, òótọ́ ni. Òótọ́ ni nǹkan tó ń sọ àbí? Imú ìmọ̀ níkà o. Imú ìníkà tí ò jẹ́ kí n pọ̀ òórùn àṣebi. Ah, ìkà ni ẹ. Èmi á pè é nífẹ̀ẹ́ mi. Máa pè é láyọ̀ mi. Máa pè é ní ìdùnnú mi, àlàáfíà mi, ayé mi. Ah, àbájọ. Àbájọ mi ò fura.
Baby, kí ló ṣẹlẹ̀?
Every weekend, màá náà travel. Ò lọ sọ́dọ̀ mọ́mì, mọ́mì sáré pè ẹ́, ò lọ sọ́dọ̀ uncle. So, Aristo ni wọ́n lọ ṣe. Aristo ni wọ́n àti Bùnmi lọ ṣe. Ẹ kó àwọn sugar daddy, ẹ ń gbúrò wọn, wọ́n wá dé ní Monday, wọ́n á kówó lé mi lọ́wọ́. Èmi náà fi ẹ̀rí máa fi ọ̀dàdà pa lọ́wọ́ wọn.
Irọ́ ni.
Irọ́ ló ń pa mọ́ ẹ.
Irọ́ ló ń pa mọ́ mi. Mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ runs. Mi ò tẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ runs, Kọ́lá. Ọlọ́run gbọ́, mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Èmi àti Bùnmi coursemate ni wá náà. Mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ runs. Mo mọ̀ ètò ṣe ń believe nǹkan tó wọ èèyàn sọ.
I'm sorry. Ṣé o mọ̀ pé tẹ́tí ò bá gbọ́ yín kí inú ò ní bàjẹ́? The news is all over the campus now. Ọ̀rẹ́ lè máa sọ nǹkan tí ò dá nípa ẹ̀ kí n mú sínú kí n má sọ jáde. You are my love, my life, my everything. Wọ́n ní wàá àti Bùnmi tẹ́jọ́ rìn kiri pé aṣẹ́wó lẹ̀ ń ṣe kiri. Bàbá àlàyé lẹ̀ ń gbé kiri. Aristos lẹ̀ ń ṣe, sugar daddies lẹ̀ ń ṣe. And I can't afford to lose you.
I'm sorry. So sorry. Tó bá ti ṣe, má dáwọ́lé o. Tó bá lè ti ń gbìyànjú ẹ̀, padà kó stop ẹ̀ pátápátá. Àti pé ìwọ àti Bùnmi mi fẹ́ rí papọ̀ mọ́ láéláé. A gbọ́dọ̀ ti torí nǹkan tá à ń jẹ lẹ́nu ká wá pa nǹkan tá a máa jẹ lọ́jọ́ iwájú jẹ́. Ṣé ti gbọ́?
Okay.
I love you.
I love you too.
I'm sorry.
Ṣínà, máa travel. Yes, mo fẹ́ rìnrìn àjò kékeré kan. Business trip ni o. Alright. Mo kàn fẹ́ lọ sí àwọn deals kankan tí ó kù díẹ̀ ta ká sí òtún. You know, gbogbo ẹ̀ náà kó lè dáná ni, kó lè pọ̀ sí náà ni. Torí wọ́n ní ìrọ̀rùn igi ní ìrọ̀rùn ẹyẹ. Yeah, you know. So, ẹ ṣera yín lọ́kàn o. Kò sí wàhálà. Mo tẹ̀ jẹ́rìí ẹ̀ ń tẹ Adéṣẹwà. Àwọn mọ́mì wa, àwọn ìyáálé ọ̀kan ni màá bá sọ̀rọ̀. So, kí lè dúró ní o. Ṣẹ gbọ́ mà?
Chief, ṣáájú ń lọ ni.
Lọ síbo?
Trip tẹ̀ ń lọ sí.
Business mo pè é. Mi ni mo fẹ́ lọ relax náà.
Ṣáà wà careful o.
Ẹ ṣé gan. Chairman sì di pè mí ní àárọ̀ yìí pé kí n yọjú sóun. So mo máa ní kí n settle àwọn kankan so that weekend máa lọ.
All right.
Ẹ fi ń lọ́nà, mo ń bọ̀ mí nípẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Wà careful o.
Ẹ ṣé gan.
Ìyáálé mi, ẹ rí opportunity.
Ah, gidi.
Ah, business náà lọ fún yìí, opportunity gidi ni fún wa.
Àwa lè fi ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. A máa lè fi sọ púpọ̀ ẹyẹ wa ní àbí báwo la fẹ́ ṣe.
Kẹ́ tó sọ, ṣe ká plan bá ṣe máa ṣe everything. Kí chief tó dé.
Ó ti dùn náà nìyẹn. Ká fojú sí wọn. Kán lọ tán báyìí, ká bẹ̀rẹ̀ iṣẹ́ tiwa ni.
Wọ́n tiẹ̀ ti lọ. Wọ́n ti lọ.
Kò sí wàhálà.
Báwo la ṣe máa ṣe? Ẹ ti ẹyẹ náà ni.
Ṣé bó ti ní pé tó bá ti lọ tán, kò ń ṣe nǹkan téèyàn lè ṣe lọ́sàn-án àbí ó ṣàmọ̀?
Ara mi ò balẹ̀ mọ́ o. Ó wù mí ká ti pẹ́ yẹ ẹyẹ ni.
Irọ́, fara balẹ̀, jẹ́ kó dalẹ̀, ká wá bẹ̀rẹ̀ ṣóòrù wa ní ràbájì gan.
Ṣé iṣẹ́ òru kọ́? Ẹ wo. Ẹ nǹkan tí mo gbé kaná.
Wàá tètè jí wàá lọ. Wàá ti gbé gbogbo àlẹ́.
Mi ò tẹ̀lé dúró di 7, 6 o'clock mo ti kúrò níbí báyìí.
6, 7 náà, 6, 7 náà, gbogbo ẹ̀ náà ti ṣe.
Ah, 7 o'clock kò jọ. Ah, ṣé business trip fẹ́ lọ lélẹ̀? Business trip fẹ́ lọ lélẹ̀? Mo sọ bẹ́ẹ̀ náà nígbà tó sọ pé fẹ́ wá solution, ṣé solution tẹ fẹ́ wá lélẹ̀? Ọmọ bọ̀rọ̀bọ̀rọ̀ ilẹ̀ fẹ́ gbé wá sínú ilé. Ah, ṣì ah gbà ní.
Kí ni? Kí ni?
Bá mi bẹ̀ o. Wọ́n tó ṣe rí pọ́n lórí burúkú àbíkú wọn.
Zakin.
Ọbẹ̀ tóbi gan, máa ṣàlàyé pé ẹbí ti pẹ́ lọ́la. Mo farapamọ́ sọ́dọ̀ ẹ̀. Lọ́la.
Put your trust in the Lord, trust no one, because kòkòrò tí ń jẹ ẹ̀fọ́ ẹ̀fọ́ ló wà o. Igi àbáfẹ̀yìntì gbogbo ẹ̀gún ló jẹ́.
Ẹ wọlé lọ́wọ́ inside. Inside, inside.
There's no friend, no, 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 kò sọ̀rọ̀ níbi kankan. Aláàánú mi, jọ̀wọ́ má ṣe kẹ̀yìn sí mi o. Aláàánú mi, aláàánú mi.
Kò dẹ̀ ní dá fún gbóná ara. Ah, kò ní dá fún gbóná. Èmi ò gbóṣì, mi ò gbá nonsense. Ìbẹ́ yìí lẹ́lẹ́lẹ́rìn tí sì fi ṣe tó fi ṣe léè tó wù. Èmi ò gbóṣì o. Ṣé ní mo ṣe wà yìí? Ah, mi ò gba rédèrèdè kan fẹ́ nìkan. Ah ah, wọ́n jáwé sẹ́nu lójú odi. Ẹni kò ti má fọ̀ kó má faraya. Ìgbà wo ló dé odi kan tó fi faraya? Èmi ò gbóṣì o.
Ẹ wò, ọ̀rọ̀ yóò tó rò nù.
Ilé ayé asán, ìmúlẹ̀ mo fò òtún bá ń tẹ́ lásán.
Nǹkan ẹni ò kí ń di méjì kínú bí ni.
Ọ̀rẹ́ dání gan, ìyẹn ọmọ tó pọ̀n ẹni abínibí náà ń dání ṣó ti gbọ́.
Ọlọ́mọ ọmọ rẹ̀ ilẹ̀kùn yóò ná mi jẹ́ yín nù ni. Ẹ wò, àtìgbà tẹ́ ti kó àwọn méjèèjì sílé.
Ojú olójú mẹ́wàá kò lè dàbí ojú ẹni. Àwọn afojúfẹ́ ni máma fọkàn fẹ́ ni.
Ọlọ́run wá ṣe é sí, ẹ̀kọ́ wá lóyún fún ẹ̀kọ́ wá lóyún fún yín níta.
Àkísà ń ta tàn tẹ́ni tó bá ń ṣe ọmọ wa tún máa fẹ́yìn fẹ́yìn.
Ẹ wá ronú. N ta máa ṣe sí ni pé a máa lè jáde kúrò a máa wá fẹ́ tó lóyún yẹn, a máa wá fẹ́ wọlé, á lè kó ọmọ wa àti iṣẹ́ wa náà, àwọn náà lè fi irú ṣoyún, wọ́n lè fẹ̀yìn gbọ́mọ pọ̀.
This same people náà máa ṣe kí ẹ lẹ́yìn. Wàá tún gbé wọn, ẹ̀ tún máa lọ jọ ṣe fàájì. Ìyàwó ilé gan ó lè máa jẹ́ lẹ́sẹ̀.
Ẹ̀yin àti ẹyẹ àbàmì ẹ̀ lè jọ wà ní ilé yẹn kẹ́. Ìgbà tí wàá ti sọ fún yín pé kẹ́ ṣe báyìí lójú ẹ̀nà Ọlọ́run ti yẹ pé báyìí lẹ ṣe máa ṣe kí ni máa tó kí ẹ̀ ti lè ṣe kí ni kí ẹ̀ ti lè parí ẹ̀. Kò bá ṣe wọ́n lọ.
Kí ló máa ń ṣe lọ́jọ́? Mo ti sọ pé wọ́n nìkan ni mo níwájú tí mò ń wò. Kí ló ń ṣe ẹ̀ náà? Kí ló máa gbé mi lọ́wọ́ kí ló ń ṣe ẹ̀ wò sọ fún mi ò lọ ní dókítà ò ṣe kankan. Kí ló dé? Kò síbi tó máa lọ. Anyway, máa pe dókítà mi, máa sọ fún wa kó appointment pẹ̀lú dókítà. Okay, so wà á lọ rí a tó lè check yẹn ká mọ àgbáyé nínú ẹ̀ máa gbóná láti máa wí.
Ìwọ tó ti ràn mí lọ́wọ́ má kọjú ìjà
Ó gbọ́ mọ́ ni mo sọ. Of course, family doctor la ló fẹ́ pè.
Ah, Chief, rárá. Mi ò lọ sí family doctor yìí, mi ò lọ sí ibẹ̀.
Lóde.
Ẹ wo, máa lọ sí hospital mi, mi ò lọ sí hospital family doctor yìí, mi ò fẹ́ wàhálà. Tó bá yá ń sẹ̀wọ̀n ìyàwó yín sí lọ pé mo nǹkan tó máa ṣe fún mi níjọ́ tó máa tún rí mi.
Wà o. Igi àbáfẹ̀yìntì gbogbo ẹ̀gún ló jẹ́. Gbọ́kàn lólúwa because kò sọ̀rọ̀ níbi kankan. There's no friend, no, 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 kò sọ̀rọ̀ níbi kankan.
Aláàánú mi, aláàánú mi, jọ̀wọ́ má ṣe kẹ̀yìn sí mi o. Aláàánú mi, aláàánú mi, ìwọ tó ti ràn mí lọ́wọ́ má kọjú ìjà sí. Aláàánú mi, aláàánú mi, jọ̀wọ́ má ṣe kẹ̀yìn sí mi o. Aláàánú mi, aláàánú mi, ìwọ tó ti ràn mí lọ́wọ́ má kọjú ìjà sí mi.
Ilé ayé yìí, ilé ayé asán, ìmúlẹ̀ mo fò òtún bá ń tẹ́ lásán. Ọ̀rẹ́ dání gan, ìyẹn ọmọ tó pọ̀n, ẹni abínibí náà ń dání ṣó ti gbọ́. Ojú olójú mẹ́wàá kò lè dàbí ojú ẹni. Àwọn afojúfẹ́ ni máma fọkànfẹ́ ni. Àkísà ń ta tàn tẹ́ni tẹ́ni. Tó bá ń ṣe ọmọ wa tún máa fẹ́yìn fẹ́yìn. This same people náà máa ṣe kí ẹ lẹ́yìn. Wàá tún gbé wọn, ẹ̀ tún máa lọ jọ ṣe fàájì. Ìyàwó ilé gan ó lè máa jẹ́ lẹ́sẹ̀. As long as tó bá ti jẹ́ lẹ́ran ara ṣó, ó máa dẹ́ṣẹ̀. People don't really wanna know how much you do for them. They no mind bó wù ẹ́ kó kú. Tó bá tiẹ̀ ti jẹ́ pé ẹ lè bẹ̀rù àlàyé, ẹ ṣáà ti respect ọmọ ẹ.
Aláàánú mi, jọ̀wọ́ má ṣe kẹ̀yìn sí mi o. Aláàánú mi, aláàánú mi, ìwọ tó ti ràn mí lọ́wọ́ má kọjú ìjà sí.
ṣe kẹ̀yìn sí mi o. Aláàánú mi, aláàánú mi. Ìwọ tó ti ràn mí lọ́wọ́, má kọjú ìjà sí mi. Aláàánú mi, má kọjú ìjà sí mi. Aláàánú mi, má jìnnà sí mi.
Zach King.